Alaikum salam wa rahmatulahi wa barakatuh. A kí gbogbo wa látòkè délẹ̀, kí Ọlọ́run kí ó kí wa, kọ́lọ́run dúró tì wá. Àánú Ọlọ́run, oore àjẹǹjẹtán látọ̀dọ̀ Ọlọ́run kó máa bá ẹnìkọ̀ọ̀kan wa gbé. A bẹ Ọlọ́run, gbogbo ohun tí ń jẹ́ àárẹ̀ lára èmi àti ẹ, kọ́lọ́run dákun kó bá wa yọ kúrò. Àìsàn ó kéré ó tóbi, kọ́lọ́run má fi ṣàdánwò fún wa. Àmín. Now, gẹ́gẹ́ bí ìbéèrè tí ẹ béèrè láì ní fa ọ̀rọ̀ gùn, ẹ béèrè nípa ohun tí à ń pè ní ẹ̀jẹ̀ ríru. Báwo la ṣe ń mọ̀ pé a ní ẹ̀jẹ̀ ríru? Kí ni ewé tá a lè lò sí? Àkọ́kọ́ ni pé ẹ̀jẹ̀ ríru, ohun tí àwọn olóyìnbó ń pè bẹ́ẹ̀, òun náà ni tension. Ẹ̀jẹ̀ ríru yìí, tí ó bá ṣe èèyàn, abẹ́ kádàrá ní ń bẹ. Àmọ́ àwọn nǹkan kan wà tí Ọlọ́run máa ń lò tó jẹ́ ohun tó lè mú kó máa tètè ṣe èèyàn, òun náà ni pé téèyàn bá sanra lásanjù, ó lè mú kẹ́jẹ̀ ríru máa ṣe. Bákan náà, tó bá já sí pé èèyàn bá ti ń jẹ iyọ̀ lájẹjù, ó lè fà á kí ẹ̀jẹ̀ ríru máa ṣe. Ẹni tí ì ṣe sport dáadáa, ó lè fà á kẹ́jẹ̀ ríru máa ṣe. Bákan náà, ẹni tí bá ń mu sìgá gan, ẹ̀jẹ̀ ríru lè bẹ̀rẹ̀ sí máa ṣe. Nínú àwọn nǹkan tí èèyàn fi ń fa ẹ̀jẹ̀ ríru, òun náà ni kéèyàn máa mu sìgá. Kọ́lọ́run kó kó wa yọ ńbẹ̀. Now, kí làwọn àmì tá fi mọ̀ pé a ní ẹ̀jẹ̀ ríru? Èyí tí mo sọ wá lọ nípa pé àwọn nǹkan tí máa ń fa ẹ̀jẹ̀ ríru. Bákan náà, tí ó bá já sí pé nínú àwọn òbí èèyàn bá ní ẹ̀jẹ̀ ríru ńgbà míì, ó lè ní tààthír, ó lè ran ọmọ pàápàá, kọ́mọ pàápàá náà ní ẹ̀jẹ̀ ríru. Ó sì lè jẹ́ lábẹ́ kádàrá. Ó ti yé. Now, gbogbo ohun tá a sọ yìí, ó lè má fà á gan, kó jẹ́ pé lábẹ́ kádàrá o, Ọlọ́run kàkọ́ọ́lẹ̀ pé yóò ní ẹ̀jẹ̀ ríru, yóò sì ní. Now, kí ni nǹkan tí á fi mọ̀ pé a ti ní ẹ̀jẹ̀ ríru? Ara ẹ̀ náà ni pé ìfọ́rí ń bẹ ńbẹ̀. Ìfọ́rí ó jẹ́ àmì kan tí èèyàn fi ń mọ̀ pé èèyàn ti ní ẹ̀jẹ̀ ríru, ní ìfọ́rí tó ní agbára. Èyí tá a sì ń sọ, ìfọ́rí tá a sì ń sọ yìí, ó pín sọ́nà mélòó kan. Èyí tá a fi ń mọ ẹ̀jẹ̀ ríru, òun náà ni pé térí bá ń fọ́yàn ní apá òsì, lórí báyìí níbi apá òsì, térí bá ń fọ́yàn, tí bá ń fọ́yàn gan, ká mọ̀ pé àmì kan tí ń túmọ̀ pé ẹ̀jẹ̀ ríru ń bẹ lára onítọ̀hún òun ni. Térí bá wá ń fọ́yàn lápá ọ̀tún ńbí, ó túmọ̀ pé onítọ̀hún ó ní àìsàn ibà, èyí tá à ń pè ní palu. Tí orí bá ń fọ́yàn lórí báyìí, onítọ̀hún ó ṣiṣẹ́ wàhálà kan tó já sí pé ó nídìí kó ṣe kíni, kó sinmi, kó lọ sùn. Tó bá sùn, tó bá jí, kò nídìí kó lewé, insha Allah yóò gbádùn. Ó ti yé nísìnyí. Nínú àwọn nǹkan tí máa ń fa ẹ̀jẹ̀ ríru, nínú àwọn àmì tí a fi ń mọ̀ pé a ní ẹ̀jẹ̀ ríru, tí a pè, tí a sọ pé térí bá ń fọ́yàn ní apá òsì báyìí níbi orí, tíbẹ̀ bá ń fọ́yàn, tọ̀, inú àmì kan tó lágbára ni àmì yẹn. Tí àmì yẹn bá ti wà fún èèyàn, ẹ̀jẹ̀ ríru yẹn ti ní agbára ni. Nínú àwọn àmì tá a fi mọ̀ pé a tún ní ẹ̀jẹ̀ ríru, ká tó wá sọ ewé tá a fẹ́ lò sí, òun náà ni pé igbá àyà èèyàn ńgbà míì yóò máa ṣe gbò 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 gbò. Lẹ́yìn bẹ́ẹ̀, àbí kó já sí pé kéèyàn máa rí pé mímí náà kò tó ńgbà míì. Très difficile ni yóò máa, difficilement ni yóò máa fi mí. Àti mí náà yóò ní agbára gan. Bákan náà, àwọn nǹkan míì, ó lè má rí nǹkan jayà, àmọ́ ẹ̀rù bẹ̀rẹ̀ sí máa bà á, tára ẹ̀ ó máa gbọ̀n. Nínú àwọn nǹkan tá a fi ń dá mọ̀ pé èèyàn ní ẹ̀jẹ̀ ríru òun nìyẹn. Bákan náà, a ti sọ tẹ́lẹ̀, àbí a ti mẹ́nu bà eléyẹn. Nínú àwọn nǹkan tá a tún lè fi mọ̀ pé ẹ̀jẹ̀ ríru wà, òun náà ni pé téèyàn bá gbọ́ nǹkan tó dún lójijì gbòò báyìí, ojú ẹ̀rù lè bà á, kára náà kó, àwọn system ara náà kó changer, kó má gbádùn ara ẹ̀ mọ́. Àmì téèyàn fi ń mọ̀ pé èèyàn ní ẹ̀jẹ̀ ríru nìyẹn. Tọ́yì, kí làwọn nǹkan tá a wá ń lò sí? N tá a máa ń lò sí ẹ̀jẹ̀ ríru, ó tó mélòó kan. Nínú àwọn nǹkan tọ́lọ́run máa ń lò ní sábàbí gan, tí máa ń ṣiṣẹ́ gan fún ẹ̀jẹ̀ ríru, òun náà ni ewé kan tá à ń pè ní ewé ìpín.
Ewé ìpín í máa ń wà bíi sandpaper báyìí, ara ẹ̀ máa ń wà kàṣàkàṣà báyìí. Ewé ìpín yìí, tíyàn bá wá, ó já ewé yìí, ó ṣìn ín dáadáa. Ṣé ẹ rí àwọn ewé kí yìí máa jẹ́ ẹ̀kọ́ fún wa. Àwọn ewé tí a bá fẹ́ máa lo ewé, ká gbìyànjú ká máa ṣìn ín dáadáa. Ká sì tún máa lo àwọn nǹkan kan tó jẹ́ pé a lè lò sí i tí ó pa àwọn kòkòrò tí ń bẹ lára ẹ̀, àwọn microbe tí ń bẹ ńbẹ̀, kó máa pa á. Ṣé ẹ rí tá a bá já ewé, ó dára kó já sí pé ká mú vinaigre, ká bù ú sínú omi, ká wá da ewé náà sí, ká ṣìn ín. Vinaigre yẹn tá a bù sínú omi tá a fi ṣin ewé yẹn yóò pa microbe tí ń bẹ ńbẹ̀. Kò bá sí vinaigre, téèyàn bá ní ọsàn wẹ́wẹ́, tó bá ní ọsàn wẹ́wẹ́, ọsàn òyìnbó, kó fún sínú omi, kó wá da ewé ìpín yẹn sí, kó da ewé sí, kó wá ṣìn ín, yóò pa àwọn microbe tí ń bẹ ńbẹ̀. Bákan náà, tí ò bá sí ọsàn wẹ́wẹ́, téèyàn bá ní iyọ̀, kó bù sínú omi, kó kó ewé yẹn sí, kó fi ṣìn ín, kó lè pa àwọn microbe tí ń bẹ ńbẹ̀. Ọlọ́run máa ń lo sábàbí. Ó dáa ká máa ṣe ewé dáadáa ká tó lò ó, torí pé èmi àti ẹ, tá a bá ń kọjá lọ, tá a bá réwé nítòsí, ọ̀kan ò kàn wá, á kàn ṣátọ́ sórí ẹ̀ ni. Ẹlòmíì ń ṣátọ́ sórí ewé tó já sí pé àárẹ̀ kan ń bẹ lára tiẹ̀ náà. Kò wá yẹ ká lọ já ewé yẹn kó jẹ́ pé a fẹ́ máa wá gbó direct tá máa wá mu, bíi pé a fẹ́ máa fi àárẹ̀ fi kún àárẹ̀ ni. Tọ̀, torí bẹ́ẹ̀ ká lákìyèsí. Ṣé rí ewé ìpín yìí tí a bá já a, á ṣìn ín dáadáa. Omi tá a fẹ́ fi ṣìn ín kó jẹ́ pé omi tó mọ́. Tá a bá wá ṣìn ín bíi trois fois àbí quatre fois bẹ́ẹ̀, omi tá tó bù, ká fi àwọn nǹkan tí mo sọ yẹn sí, ká fi ṣìn ín. Lẹ́yìn ẹ̀ ká tó wá ṣìn ín deux fois. Ìkẹyìn ẹ̀ ká, lẹ́yìn ẹ̀ ká ṣẹ̀ṣẹ̀ wá dà á sínú omi ká gbó. Tá a bá gbó, ká sẹ́, kónítọ̀hún kó mu kọ́ọ̀pù kan láàárọ̀, kọ́ọ̀pù kan lọ́sàn-án, kọ́ọ̀pù kan lálẹ́, kó wá ṣe test. Ṣé rí tó bá mú fúnjọ́ kan ṣo, tó bá jẹ́ pé tension yẹn bá lọ 15 tẹ́lẹ̀, yóò já wá sí, yóò wá padà sí 14 àbí 13. Tó bá fi wá mú níjọ́ kejì, yóò rí pé yóò ti wà normal pẹ̀lú àánú Ọlọ́run. Tọ́yì, nínú àwọn nǹkan tọ́lọ́run tó máa ń lò sábàbí fún àìsàn ẹ̀jẹ̀ ríru yìí, tension, òun ni pé kíyàn wá graine de moringa, ewé moringa, àwa tó máa pè ní ewé ẹ̀kẹ́yìnbó, àwọn kan lọ́dọ̀ àwọn Yorùbá wọ́n tún máa pè ní ewé agùnmánìyè. Ṣé rí graine yẹn, èso moringa yìí, téèyàn bá jẹ bíi mẹ́ta, kò sí bí ẹ̀jẹ̀ ríru yẹn ṣe lè ní agbára tó, pẹ̀lú àánú Ọlọ́run, àsìkò tó bá jẹ mẹ́ta láàárín ìṣẹ́jú mélòó kan síra wọn, yóò rí pé yóò wà réglé. Ó ti yé nísìnyí, yóò padà sípò, ẹ̀jẹ̀ ríru yẹn yóò wálẹ̀, yóò dúró láyè ibi tó yẹ kó dúró. Kódà àǹfààní tí èso moringa yìí ní, òun ni pé òun máa ń réglé ẹ̀ ni. Tí ẹ̀jẹ̀ tó bá lọlẹ̀ jù, tension bá lọlẹ̀ jù, yóò dá wá sí normal, yóò gbé wá sí normal. Tó bá lọ òkè jù, yóò gbé wá sí normal. Ọlọ́run máa ń lo sábàbí púpọ̀ gan. Èyí kó tún jẹ́ àǹfààní. Ṣé ẹ rí tí tension bá lọlẹ̀, nínú nǹkan tá a tún máa ń lò fún ni pé ká wá ẹyin adìẹ ìbílẹ̀ funfun, ẹyin adìẹ ìbílẹ̀ yẹn, ẹ pé funfun ni wọ́n wà. Ẹyin adìẹ ìbílẹ̀ bíi mẹ́ta láwà lá sè é dáadáa, yóò jiná. Á wá bó èpò kúrò lára ẹ̀. Á jẹ gbogbo mẹ́tẹ̀ẹ̀ta yẹn. Tá a bá jẹ tán, á wá mu Pepsi àbí Sprite, ó ti yé, àbí Sìkìrìrì, ká mú sórí ẹ̀. Tá a bá ti mú sórí ẹ̀, inshallah, kò sí bí tension ṣe lọlẹ̀ tó, bi idhnillahi ta'ala, yóò padà wá sí normal, inshallah ta'ala. Tọ́ ìbí náà, àwọn nǹkan tí ìmọ̀ tá a máa ń lò fún ẹ̀jẹ̀ ríru òun la sọ yìí. Kí Ọlọ́run kí ó fún èmi àti ẹ ní àlàáfíà tí ó péye.
وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين. وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين. ولا يزيد الظالمين إلا خسارا.